I want to thank the Lord that has brought every one of us here.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó ti mú gbogbo wa wá sí.
I appreciate God in particular for making me to know Baba Aremu.
Mo tiẹ̀ wá mọ rírì Ọlọ́run fún mímú mọ bàbá Àrẹ̀mú.
I bless the name of the Lord for everybody, the choir, the pastorate, the technicians, the Levites.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ènìyàn, àwọn akọrin, àwọn ọmọ Léfì, àwọn atọ́mojú ẹ̀rọ àti gbogbo àwọn olùṣọ́ àgùntàn.
And all the members This place.
Àti gbogbo ọmọ ìjọ ọmọlẹ́yìn pátá.
And I congratulate every one of us, including myself, that are here this evening.
Mo sì wá kí gbogbo wa tí a wà níbí àti èmi náà kú oríire.
Our not sleeping this evening, this night
Àìsùn wa ní alẹ́ òní
will not be in vain in the name of Jesus.
kò ní jẹ́ lásán ní orúkọ Jésù.
We soon, at first, it's as if I just wish I'm just starting.
Ó kàn wá ń dàbíi pé kó dàbíi pé mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
We saw a star.
A rí ìràwọ̀.
Dearly beloved, we've been treating all that since day one.
Ẹ̀yin ará olùfẹ́, A ti ń kọ́ ẹ̀kọ́ lórí èyí láti ọjọ́ àkọ́kọ́.
I received postings of each night ministration.
Mo ti ń rí àwọn àtẹ̀ránṣẹ́ ọjọ́ ọjọ́ kọ̀ọ̀kan
And they have been very, very wonderful.
tí ó sì jẹ́ pé ó ní agbára.
I was unavoidably absent since the day the program started.
Mi ò wà láàrin wa nítorí ohun tí mi ò lè dá dúró.
And I was blessedly blessed yesterday, the one I attended yesterday.
Eléyìí tí mo wá wá lánàá á bùkún mi gidigidi.
We saw a star.
Àwa rí ìràwọ̀ rẹ̀.
Yorùbá ń sọ pé ibi pẹlẹbẹ náà ti kíni náà ti mú ọ̀lẹ̀ jẹ.
Yoruba always says that you start eating your moi moi from the one that is attached to the leaf.
What you don't have, you cannot give me. What I don't have, I cannot give you.
Ohun tí o ò ní, o ò lè fún mi. Ohun tí mi ò ní, mi ò lè fún ọ.
Charity begins at home, but it must not end there.
Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ lọ sóde, ṣùgbọ́n kò yẹ kó parí síbẹ̀.
Before we ascribe the star to Jesus, let us ascribe it to ourselves.
Kí ó tó di wípé àwa so ìràwọ̀ yìí mọ́ Jésù, ẹ jẹ́ ká kọ́ so ó mọ́ ara wa.
That Matthew chapter 2 we've been reading.
Ìwé Mátì orí 2 tí a ti ń kà yìí.
It's not bad if you join it with Psalm 126, verse 2.
Kò sí ní tó burú tí a bá so pọ̀ mọ́ ìwé orin Dáfídì orí 126 ẹsẹ̀ 2 àti 3.
Verse 1 and 3. Is there anybody that can read it?
Ṣé ẹnìkan kan wà tí ó lè kà fún wa?
Nígbà tí Olúwa mú ìkólọ Síónì padà.
Put your name.
Nígbà tí Olúwa mú ìkólọ ọdún ayọ̀ padà. Àwa dàbí ẹni tí ń lá àlá.
Èmi.
Èmi dàbí ẹni tí ń lá àlá.
Ẹnu
Nígbà náà ni ẹnu mi kún fún ẹ̀rín àti ahọ́n mi kọ orin. Nígbà náà ni wọ́n wí nínú àwọn kèfèrí pé Olúwa ṣòun ńlá fún mi.
Ṣẹ́yìn ẹ kọrin lọ sílé wọn. Did you go to their house to sing?
Ṣé ẹ lọ lé wọn lọ kọrin?
The laughter you are laughing in your room.
Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti ń rẹ́rìn nínú ilé yín.
You are laughing in your room.
Ẹ̀ ń rẹ́rìn nínú yàrá yín.
How did they know?
Báwo ni wọ́n ṣe mọ̀?
It is this same set of people.
Àwọn ènìyàn wọ̀nyí náà ni.
I don't know how many of you understand what I'm trying to bring out.
Mi ò mọ iye ẹni tí òye ohun tí mò ń sọ yé, bẹ́ẹ̀ ni àwọn amòye.
Do you understand it? You are laughing in your bedroom.
Ẹ̀ ń rẹ́rìn nínú yàrá yín.
You are singing praises in your bedroom.
Ẹ̀ ń kọ orin ìyìn nínú yàrá yín.
When you received an positive alert.
Nígbà tí ẹ gba àtẹ̀ránṣẹ́, nígbà tí ẹ gba àtẹ̀ránṣẹ́ tí ó jẹ́ tó dùn yín nínú.
You are waiting for your wife or your husband to come from where they have gone to.
Ẹ wá ń dúró de aya tàbí ọkọ yín Kó dé láti ibi tí wọ́n lọ.
To share the message with them.
Láti lè bá wọn pín ayọ̀ Bẹ́ẹ̀ tí wá wá sí iwájú ilé yín, ẹnìkan wá pàdé yín.
As you come to the frontage of your house, somebody meets you and start to congratulate you.
Ó wá bẹ̀rẹ̀ sí ní kí yín kú oríire.
The person was not there when they sent the message to you.
Ẹni náà ò sí mbẹ̀ ńgbà tí a fi àtẹ̀léwọ́ ránṣẹ́ sí yín.
The person was not there when you read the message.
Nígbà tí ẹ sì ka àtẹ̀léwọ́ náà, ẹni náà kò sí níbẹ̀.
Yet they are congratulating you.
Ṣùgbọ́n síbẹ̀ wọ́n ń kí yín kú oríire.
Ah, bá mi fọ́ o, bá mi fọ́. Bá mi fọ́ o, bá mi fọ́. Ojú àrógò bògo jẹ́ o, bá mi fọ́. Ọwọ́ àrógò bògo jẹ́ o, bá mi gé.
Bá mi fọ́, ó bá mi fọ́.
Olúwa.
Bá mi fọ́, ó bá mi fọ́. Ojú arógo bògo jẹ́ o, bá mi fọ́. Ọwọ́ arógo bògo jẹ́ o, bá mi gé. Bá mi fọ́, ó bá mi fọ́. Bá mi fọ́, ó bá mi fọ́. Ojú arógo bògo jẹ́ o, bá mi fọ́. Ọwọ́ arógo bògo jẹ́ o, bá mi gé. Bá mi fọ́, ó bá mi fọ́. Bá mi fọ́, ó bá mi fọ́. Ojú arógo bògo jẹ́ o, bá mi fọ́. Ọwọ́ arógo bògo jẹ́ o, bá mi gé.
You have prayed now. You have that is a prayer. Have your seat, please.
Ó ń gbàdúrà, ó ń gbàdúrà ní ẹ jókòó.
How did they know?
Báwo ni wọ́n ṣe mọ̀?
So we now want to talk to ourselves before I want to start from the pelebe of moi to go to the up.
Mo fẹ́ bẹ̀rẹ̀ láti eléyìí tó lẹ̀ mọ́ ọ̀lẹ̀lẹ̀ kí n tó máa lọ sókè.
You sitting down there, I am standing up here.
Ìwọ tí o jókòó yìí, èmi tí mo dúró yìí,
We are seers.
àwa fúnra ara wa àríran ni wá.
We are star gazers.
Àwa fúnra ara wa awòràwọ̀ ni wá.
We are star recognizers.
Àwa fúnra wa adáràwọ̀ mọ̀ ni wá.
So with the topic we saw the star, I will add star seer in the house of God.
Ní àkòrí tó wá sọ pé àwa sì rí ìràwọ̀ rẹ̀, mo fẹ́ fi kún wípé àwọn awòràwọ̀ nínú ìjọ Ọlọ́run.
Because Eli, Hophni, his son, and Phineas, they are in the temple.
Àwọn ọmọ Eli, Hófínì àti Fíníàsì, nínú tẹ́ḿpìlì ni wọ́n wà.
They were doing what were wrong. They were doing things wrongly.
Wọ́n ń ṣe ohun tí kò tọ́.
The father should have known that when God gets angry,
Bàbá wọn ó yẹ kó mọ̀ nígbà tí Ọlọ́run bá bínú, ó máa ń ba nǹkan jẹ́.
destruction will follow. People in the church, in the temple, they tried to warn them, but their father took it with hand of levity.
Àwọn ènìyàn tó wà nínú ìjọ tí wọ́n wà nínú tẹ́ḿpìlì, Wọ́n gbìyànjú láti lè bá wọn wí, ṣùgbọ́n bàbá wọn fi ọwọ́ yẹpẹrẹ mú.
God brought up Samuel.
Ọlọ́run wá gbé Samuel dìde.
He sent Samuel to them.
Ó wá rán Samuel sí wọn.
Warn Eli concerning his children.
Lọ sọ fún Eli kí o bá wí nípa àwọn ọmọ rẹ̀.
Eli just said, "Hey, you these boys,
Ó wá sọ pé ẹ̀yin ọmọ
my hand is not in it. So when God is angry with you,"
ẹ wọ ọwọ́ mi ò sí inú ẹ̀tọ́ Ọlọ́run bá ń bá yín wí o.
And God warned them.
Ọlọ́run sì.
But when the punishment came,
Nígbà tí ìdálẹ́jọ́ náà wá dé,
it was not only his hand, but his whole body was involved.
Kì í ṣe wípé ọwọ́ rẹ̀ nìkan ló wá kì sí, gbogbo ara rẹ̀ ni ó wà níbẹ̀.
Unfortunately, the same Samuel that God sent to Eli,
Ní tó wá burú níbẹ̀ ni wípé Samuel tí Ọlọ́run rán gangan,
his own children, now did worse more than the children of Eli.
ọmọ tirẹ̀ náà Wọ́n ṣe ohun tó burú ju àwọn ọmọ Élì lọ.
It was because of what the children of Samuel, Joel, and Abiah were doing that made the Israelites to say, "Baba, God, rule in the heavens, give us an earthly king."
Nítorí ìwà tí ọmọ Samueli àti Eli tí wọ́n ń hù, ó ní Ọlọ́run ṣe sọ.
What the children of Samuel, that is, their name were Joel and Abiah.
Abia. Okay. Ohun tí àwọn ọmọ Samuel yìí ṣe, àwọn ọmọ tirẹ̀ tó ń jẹ́ Joel àti Abia tí wọ́n ṣe ló mú kí àwọn ọmọ Israẹli sọ pé, "Olúwa, fọwọ́ mọ́run máa ṣọ̀run."
Then we need an earthly king.
Àwa nílò ọba.
That was according to 1 Samuel chapter 8.
Gẹ́gẹ́ bí a ṣe kọ sínú ìwé Samuel kìíní orí kẹjọ.
We are not reading because of our time.
A ní kà nítorí àkókò wa.
Dearly beloved,
Ẹ̀yin ará olùfẹ́.
dearly beloved, there are a lot of seers in the church today.
Ẹ̀yin ará olùfẹ́. Àìmọye àwọn aríran nínú ìjọ lónìí.
There are a lot of stars or stargazers in the church today.
Àìmọye àwọn awòràwọ̀ nínú ìjọ lónìí.
We are not, I'm not trying to be spiritual at this time. I want to be very, very practical.
Mi ò kì í ṣe wípé mo fẹ́ lọ jùjù nínú ẹ̀mí, mo fẹ́ kí a fi ṣe ohun tí ó ń ta ń fojú rí.
When I first joined the ministry I'm in now,
Nígbà tí mo kọ́kọ́ darapọ̀ mọ́ ilé iṣẹ́ ìránṣẹ́ tí mo wà báyìí,
the brother in charge of technical
arákùnrin tí ó wà ní ibi amójú ẹ̀rọ
is so powerful that you have to fear him more than the pastor.
ó jẹ́ alágbára tó jẹ́ wípé o gbọ́dọ̀ bẹ̀rù rẹ̀ ju olùṣọ́ àgùntàn.
How and why?
Báwo ni? Àti kí ni?
He's a technician, he repairs video, television, and all the rest.
Ó jẹ́ ẹni tí ó ń tún àwọn ohun èlò ilé tó bá bàjẹ́ ṣe.
So if he learned or he hears that your television is bad and you took it to another person for repairs,
Tí ó bá wá gbọ́ wípé ẹ̀rọ móhùnmáwòrán rẹ̀ bàjẹ́, ó wá gbé lọ sí ibòmíràn láti tún ṣe, Kò ní bá ọ jà.
he will not fight with you. When it's time for you to minister,
Nígbà tí ó bá tó àkókò fún ọ,
he will
Àwàdà kọ́, Ọlọ́run mi máa ń bẹ láàyè. Àwàdà kọ́, Ọlọ́run mi máa ń bẹ láàyè. Mo ti confirm Ọlọ́run àpọ́sítélì. Mo lè fọwọ́ sọ̀yà Ọlọ́run bàbá rẹ̀ mú o níbi gbogbo. Àwàdà kọ́ o, ẹ̀wí jáde.
Àwàdà kọ́, Ọlọ́run mi máa ń bẹ láyé.
Ó ń bẹ láàyè sẹ́ o.
Àwàdà kọ́, Ọlọ́run mi máa ń bẹ láyé.
Bàbá mi ni o.
Mo ti confirm
Òwú bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ o, Ọlọ́run gbogbo ayé.
Mo lè fọwọ́ sọ̀yà Ọlọ́run bàbá rẹ̀
Bàbá o, Àrẹ̀mú oníbi gbogbo.
Ó wá di ẹni tí ó ní agbára.
Àwàdà kọ́ o.
Know me, I've worked with elders. I know what to do with those people.
Ẹ mọ̀ wípé èmi ti bá àwọn àgbààgbà rìn, mo sì mọ ohun tí ó yẹ kí n ṣe pẹ̀lú irú ènìyàn bẹ́ẹ̀.
I took my video to him.
Mo wá gbé ẹ̀rọ tó ń fi ṣe àfihàn sinimá mi. Mo gbé lọ fún Kò ṣe dáadáa.
He didn't do it well, but I praised him.
But mo wá yìn ín pé ẹ kú iṣẹ́.
The thing work well.
Ah, kíní yìí máa ṣiṣẹ́.
In fact, my landlord said he will bring his own, but he has traveled.
Ẹni tí mo yálé gbé lọ́wọ́ rẹ̀ gan sọ pé òun ó gbé tóun wá. Ó ti lọ ibì kan.
After a month, I took it back to him.
Lẹ́yìn oṣù kan, mo gbé padà lọ fún un.
I said, "I don't know what's wrong with this thing again o."
Wọ́n ní mi ò mọ nǹkan tó ń
But I learned it's like our light was bad. I think it's light that entered.
Mo ní ó dàbí eléyìí pé iná wa ò dáa, iná ló wọnú rẹ̀.
And now gave him money to repair.
Mo wá tún fún un lówó tún ṣe.
A week after, I said, "Ah, you have gone to market to look for the spare part.
Lẹ́yìn ọ̀sẹ̀ kan,
You could not get it.
Mo ní àṣẹ ti lọ́jà, ẹ lọ wá ohun tó bàjẹ́ níbẹ̀, ẹ ò rí ni.
Take another money for taxi to go and look for it."
Ó yá, ẹ gba owó ọkọ̀ mìíràn kẹ́ lọ wá.
And people were wondering that whenever I want to minister,
Àwọn ènìyàn wá wọ́n yà wọ́n lẹ́nu wípé nígbàkigbà tí mo bá ti fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́, ohùn mi ó jáde garaga.
the volume will be up. The volume will be up.
Ohùn mi á jáde garaga.
In the church, some women used to bring buns, puff puff, and kunu.
Nínú ìjọ, àwọn obìnrin kan máa ń gbé bọ́ǹsì àti pọfupọ́ọ̀fù pẹ̀lú kùnà.
I will buy kunu and buns.
Wa. Màá wá ra kùnà àti bọ́ǹsì.
I will go to the end at the back of his office window.
Màá wá lọ sí ojú wíńdò iyàrá rẹ̀.
I will pass it across to him.
Wọ́n wàá nà á sí i látọjú wíńdò.
One day, "Ah, Olálàgbà, ẹ ti bá lágbà, ẹ ti bá àwọn àgbà rìn."
Lọ́jọ́ kan, Oh, he now told me, "Elder, you have worked with elders."
But where am I going?
Ṣùgbọ́n níbo ni mò ń lọ?
You know, because of his behavior, some people left that church till today, they never came back.
Ìwọ ò ní torí ìwà rẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé nítorí ìwà rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló kúrò nínú ìjọ yẹn tí wọn ò sì padà?
What will you call that person?
Kí ni ẹ ó pe irú ènìyàn bẹ́ẹ̀?
Star destroyer in the house of God.
Àwọn abàràwọ̀ jẹ́ nínú ilé Ọlọ́run.
As choir master,
Gẹ́gẹ́ bí ọ̀gá akọrin, ẹnìkan lè kọrin dáradára.
somebody can sing well, but because you think he's children,
Ẹ torí wípé o wá rò pé ó ń ganpá sí ọ,
You don't allow him to minister.
O wá ní fún un ní àyè láti kọ orin.
The physical star you are looking at, you want to kill it. You are a star killer.
Ìràwọ̀ tó ń fojú rí, o fẹ́ pa á, apàràwọ̀ ni ọ́.
Who is a star killer in the house of God?
Ta ni apàràwọ̀ nínú ilé Ọlọ́run?
Do you know there are some people here?
Ǹjẹ́ o mọ̀ wípé àwọn kan wà níbí?
They have preserved food they will eat until month of March.
Wọ́n ti ṣètò oúnjẹ tí wọ́n ó jẹ títí oṣù kẹta ọdún.
Either by food or by money.
Bóyá nípa oúnjẹ tàbí nípa owó.
Yet they know somebody that does not have what he will eat tomorrow.
Ṣùgbọ́n síbẹ̀ wọ́n mọ àwọn kan tí wọn ò tiẹ̀ mọ ohun tí wọn ó jẹ lọ́la.
You have seen the star of hunger on him.
O ti wá rí ìràwọ̀ ebi nínú ayé ẹni náà.
What did you do?
Kí ló ṣe?
Did you help him out?
Ṣé o wá ràn án lọ́wọ́?
There is a boy or a small girl on your street.
O rí ọmọkùnrin kékeré tàbí ọ̀dọ́mọbìnrin kan ní àdúgbò tó ń gbé.
You know Very brilliant.
Ó wá mọ̀ wípé ó mọ̀wé dáradára.
But because you have fought with his father or mother one time or the other,
Ṣùgbọ́n nítorí pé ìwọ àti bàbá tàbí ìyá rẹ̀ jà ní ìgbà kan tàbí ìmíràn,
there is no money to buy book for him.
kò sí owó láti ra ìwé fún un.
You have seen star of excellence in that baby.
O ti rí ìràwọ̀ ìṣeyege nínú ayé rẹ̀.
But did you offer to assist him or her?
Ǹjẹ́ o wá gbìyànjú láti ràn án lọ́wọ́ bí?
We are in the same church.
O ẹ sì wà nínú ìjọ kan náà.
We are Christians together.
A jẹ́ ọmọlẹ́yìn Kristi.
Star killers in the house of God.
Àwọn apàràwọ̀ nínú ilé Ọlọ́run.
Star killers in the house of God.
Àwọn apàràwọ̀ nínú ilé Ọlọ́run.
It's common. It's all over the world though.
Ó wà káàkiri àgbáyé.
Where I thank God, maybe I'm not too used to this place, and Baba will not allow it. Most churches I visited, I used to hear matters, issues of choir, I mean, choir master taking over the choir mistress.
Mi ò kì í wá síbí dáradára, ṣùgbọ́n mo mọ̀ wípé bàbá ò ní gbà.
Mo wá bí dáadáa, mi wá bí tó bẹ́ẹ̀.
Mi ò wá tó bẹ́ẹ̀ ẹ̀hẹ́n. Ṣùgbọ́n mo mọ̀ pé bàbá ò ní ìgbà láàyè. Mo ti ń gbọ́ nínú àwọn ìjọ tí mo ń lọ, ọ̀gá akọrin lọ́kùnrin tó wá ń gba ìṣe ọ̀gá ọkùnrin lóbìnrin ṣe.
Such choir master
Irú ọ̀gá akọrin bẹ́ẹ̀ lọ́kùnrin
is a star killer in the house of God.
ó jẹ́ apàràwọ̀ nínú ilé Ọlọ́run.
Younger pastor
Wòlíì kékeré tàbí àlùfáà kékeré
that is giving his senior tough time.
tó wá ń fi ara ní olùṣọ́ àgùntàn àgbà.
They will have held meeting before general meeting.
Wọ́n ó ti kọ́kọ́ ṣe ìpàdé
Two, three pastors will have held meeting.
Àwọn olùṣọ́ àgùntàn méjì tàbí mẹ́ta, wọ́n á ti ṣe ìpàdé ìdákọ́ńkọ́ tiwọn.
Ah, anything Pastor Dotun says in that meeting today,
Ẹ wò ó, gbogbo ohun tí bàbá yín bá sọ nínú ìpàdé lónìí,
we will put Bible aside, we will dig it out.
á gbé Bíbélì tì sẹ́gbẹ̀ẹ́, á jọ walẹ̀ jì fúnra wọn.
Is it not happening in the house of God?
Ṣé kì í ṣẹlẹ̀ nínú ilé Ọlọ́run?
Junior star killer.
Àwọn apàràwọ̀ kéékèèké.
Senior that says,
Àwọn àgbà tó sọ pé,
"I will tell you I'm here before you."
Màá sọ fún ẹ pé mo débí kù ọ́.
Star killer.
Àwọn apàràwọ̀.
Hello, church.
Ẹ gbọ́.
Are you sleeping?
Ẹ̀yin ìjọ. Ṣé ẹ ń sùn?
Am I telling lies?
Ṣé mo ń parọ́?
Listen and listen very well.
Ẹ gbọ́ kí ẹ sì gbọ́ mi dáradára.
You people that are in this church,
Ẹ̀yin tí ẹ wà nínú ìjọ yìí,
you are more or less like the shepherds who were in the vicinity of where Jesus Christ was giving birth.
Ẹ dàbí àwọn olùṣọ́ àgùntàn tí wọ́n wà ní ibi tí a gbé bí Jésù.
You are like the owner of that rest house where Jesus Christ was giving birth.
Ẹ dàbí ẹni tó ní ibùjẹ ẹran tí a gbé bí Jésù.
If the owner of that rest house,
Tí ẹni tó ní ibùjẹ ẹran yẹn,
if he should know that a star is being given birth in his place,
tó bá jẹ́ pé ó mọ̀ wípé a bí ìràwọ̀ nínú ilé òun,
he will take Virgin Mary, he will take Mary, Mother Mary to a better place. Oh.
yóò mú ìyá Mary, á mú lọ sí ibi tó dára dáadáa.
What am I saying?
Kí ni ohun tí mo ń sọ?
In this Iluabo,
Nínú ìlú Àbòyé,
if they could see well the type of star here,
tí wọ́n bá lè rí dáadáa irú ìràwọ̀ tí ó wà níbí,
this place is supposed to be filled up.
ó yẹ kí ibí yìí ó má gba ẹsẹ̀.
Then there are a lot of people in this church.
Síbẹ̀ ọ̀pọ̀ àwọn èèyàn wà nínú ìjọ yìí.
They are like John the Beloved.
Wọ́n wá dàbí Johannu onítẹ̀bọ, Johannu olùfẹ́.
John the Beloved will always see Sit by Jesus Christ.
Johannu olùfẹ́ Ó máa ń jókòó pẹ̀lú Jésù ní gbogbo ìgbà.
Bible says Jesus used to recline on him.
Bíbélì wípé Jésù fara lé.
Jesus will rest on him.
Jésù fara lé.
All the clothes of Jesus will be on his shoulder, on his lap, on the lap of Jesus, John.
Gbogbo aṣọ Jésù ló máa ń wà léjìká àtòrí ẹsẹ̀ rẹ̀.
The clothes was not doing anything for him.
Kò sí aṣọ yìí ò ṣe nǹkan kan fún un.
The cloth didn't do anything for him.
Aṣọ náà kò ṣe nǹkan kan fún un.
But it is this same cloth that that woman with blood, issue of blood,
Ṣùgbọ́n aṣọ yìí kan náà ó ní ọkùn obìnrin onísun ẹ̀jẹ̀
she could see a sort of star in Jesus that John could not see.
tó rí ìràwọ̀ tí Jòhánù ò rí nínú Jésù.
If only I can touch his garment.
Tó ṣe sọ wípé bí mo bá lè fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ
I just don't need to meet him to pray for me.
Mi ò nílò kí n lọ bá kó gbàdúrà fún mi.
I don't need him to prophesy on me.
Mi ò nílò kó sọ tẹ́lẹ̀ sáyé mi.
I don't even need to see him face to face.
Mi ò nílò kí n rí i lójúkorojú.
Just to touch his garment.
Kí n kàn fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀.
Baba Remu, people are coming from Port Harcourt, Maiduguri, Eko, Lagos to come and see. You that you are here, you don't know anything else.
Àwọn ènìyàn ń wá láti Èkó, Màídúgùrí, Port Harcourt, wọ́n ń wá síbí wá rí bàbá rẹ̀ mọ́, ṣùgbọ́n ìwọ tó jókòó sídìí òro ò dá mọ̀.
With due respect,
Pẹ̀lú ọ̀wọ̀ tó pọ̀.
I've met great men, purport, great men in quote in this country.
Mo ti mọ àwọn ènìyàn ọlọ́lá ní orílẹ̀-èdè yìí
Even outside this country.
àti ní òkè òkun.
One on one.
Lójúkorojú.
I had discussion with Maurice Cerullo before he died.
Mo ti bá Maurice Cerullo sọ̀rọ̀ kó tó di pé ó kú.
I went to his program in America.
Mo lọ sí ìpàdé rẹ̀ ní ìlú Amẹ́ríkà.
Nearly all the big ministries in this place, in this country,
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé iṣẹ́ ìránṣẹ́ ńláńlá ní orílẹ̀-èdè yìí,
I've met with their leaders.
mo ti bá adarí wọn pàdé lọ́lọ́dan ni.
I used to sit by Baba Babajide on his bed in his bedroom before he died.
Kí bàbá Babájídé ó tó kú, mo máa ń jókòó sétí bẹ́ẹ̀dì wọn pẹ̀lú wọn lórí bẹ́ẹ̀dì.
I've eaten in the same plate with Prophet Hezekiah.
Mo ti bá prophet wòlíì Ẹ̀sìnkáyà tí ọwọ́ bọwọ́ jẹun nínú àwò.
But there's one funny, there is a but there.
Ṣùgbọ́n kan wà níbẹ̀.
Instead of me benefiting from them, I enter into problem through some of them.
In tó ṣe yẹ kí n rí àǹfààní lọ́dọ̀ wọn, mo kó sínú wàhálà nípasẹ̀ ọ̀pọ̀lọpọ̀.
So one time I decided to travel, I mean to go to mountain at Efon.
Ní ìgbà kan, mo wá pinnu láti lọ sí orí òkè ní ìlú Ẹ̀fọ̀n Alàyè.
Oh Lord, send my Moses to me.
Olúwa, rán Mósè mi sí mi.
I am a senior pastor, but I'm like a lantern.
Èmi náà jẹ́ olùṣọ́ Ṣùgbọ́n mo dàbí ìmọ́lẹ̀
People can see through me,
tí àwọn ènìyàn lè rí láti inú mi.
but I cannot see my bottom.
Ṣùgbọ́n èmi gan ò rí ìdí ara mi.
I cannot see what's wrong with me.
Mi ò rí ohun tó ń ṣe mí.
I was to go and see somebody in Lagos.
Ó yẹ kí n lọ rí ẹnìkan nílùú Èkó.
I diverted my journey to Efon Alaye.
Mo wá darí ìrìn àjò mi sí ìlú Ẹ̀fọ̀n Alàyè.
One thing led to when I got there, I didn't know the type of prayer to pray.
Ohun kan ló já sí òmíràn. Tí mo débẹ̀, mi ò mọ irú àdúrà tí mo lè gbà.
Oh God, let me see my Moses.
Ju wípé Olúwa, rán Mósè mi náà sí mi.
That day, Baba came up to the mountain.
Lọ́jọ́ yẹn, bàbá wa wá sí orí òkè Ẹ̀fọ̀n.
What did he come to do?
Kí ni wọ́n wá ṣe?
He did not come to pray. He did not come to do anything.
Wọn ò wá gbàdúrà.
He only came to share testimony.
Wọn ò wá ṣe ohunkóhun. Wọ́n kàn wá láti pín ọ̀rọ̀ ẹ̀rí.
As soon as I was sleeping in the room that I took,
Mo ń sùn nínú yàrá mi tí mo gbà.
when I heard the voice,
Nígbà tí mo wá gbọ́ ohùn wọn,
"Look at your Moses. Your Moses is here."
Ó yá, Mósè rẹ ti dé, ó wà níbí.
When I saw Baba Remu,
Nígbà tí mo rí bàbá,
this man does not look like a Moses to me.
ọkùnrin yóò máa rí bí Mósè sí mi.
I'm expecting somebody giant
Mo máa ń wá ẹnìkan tó sì gbọ̀nlẹ̀ tó kátó,
with white beard,
tí ó sì wá ní irungun tó kó irùngbọ̀n á nu ní funfun,
or at least with three or four bodyguards.
tí ó wà á ní àwọn ọmọlẹ́yìn ẹ̀ aláyà gidigidi gidigidi bíi mẹ́ta.
Still small voice of God will not force anything on you.
Nígbà tí ọ̀rọ̀ kẹ́lẹ́ Ọlọ́run kò ní fi ipá mú ọ ṣe ohunkóhun.
That's your Moses.
Mósè rẹ nìyẹn.
It remains small to say, "Devil, I bind you."
Ó kù kékeré kí n sọ wípé, "Sátánì, padà lẹ́yìn mi."
I just went back to sleep.
Mo kàn tún padà lọ sùn.
Baba left.
Bàbá wa kúrò.
I went to the Mercy Land at Efon to pray. My tongue nearly twisted.
Mo wá lọ sí ilẹ̀ àánú Ẹfọ̀n Alàyè láti lọ gbàdúrà. Ahọ́n mi fẹ́rẹ̀ lọ́pọ̀.
Said there were some prayers Baba prayed that I ought to be under that prayer and I didn't pray the prayer.
Nítorí wípé àwọn àdúrà kan wà tí bàbá gbà lórí òkè tó yẹ kí n wà lábẹ́ àdúrà yẹn, ṣùgbọ́n mi ò sí níbẹ̀.
Ọlọ́kùnrin tán á ní pé kó ṣe pó, ó wá di pó pò pó pò pó.
And the sick man that they say, "Say oh," and he began to say, he refused to say one and began to say
I visited the mountain up to four times before I could get Baba's contact.
Mo tún wá padà lọ sí orí òkè yẹn bí ìgbà mẹ́rin kí n tó lè rí ẹ̀rọ ìléwọ́ bàbá gbà.
Yet, a lot of you are here.
Síbẹ̀, ọ̀pọ̀ yín
You are not benefiting from him.
ẹ rí ohun kan gbà látara wọn.
If I tell you how many big men of God that have put me in trouble in this country,
Tí mo bá sọ fún yín iye àwọn ènìyàn Ọlọ́run jàǹkànjàǹkàn tí wọ́n ti kó mi sínú ogun lórílẹ̀‐èdè yìí,
I deleted their number.
Ìṣe ni mo pa gbogbo nọ́mbà wọn rẹ́ lórí ẹ̀rọ ìléwọ́ mi.
When did I know Baba?
Nígbà wo ni mo mọ bàbá?
But what I've benefited,
Ṣùgbọ́n ohun tí mo ti rí, tí mo ti rí jẹ, àǹfààní tí mo ti rí,
I just have to thank God.
mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
I saw the star
Mo rí ìràwọ̀.
and I utilized the star.
Mo sì wá lo ìràwọ̀ náà dáradára.
There are some of you here.
Ọ̀pọ̀ yín níbí.
The eyes of don't fall into gutter is what you are carrying about.
Ojú má já sí kòtò, má kọlu gegele ńlẹ̀ ń gbé kiri.
You can't see beyond your nose.
Ẹ lè rí kọjá ago igi imú yín.
And there are some that could see beyond their nose, but they could not see well.
Àwọn kan sì wà tí wọ́n lè rí kọjá igi imú, ṣùgbọ́n wọ́n ń rí bàìbàì.
They are like Lot, the younger uncle to Abraham.
Wọ́n dàbí Lọ́ọ̀tì, àbúrò Abrahamu.
When Lot and Abraham were staying together,
Nígbà tí Lọ́ọ̀tì àti Abrahamu ń gbé papọ̀,
that's according to Genesis chapter 14, chapter 13,
gẹ́gẹ́ bí Genesis orí 13,
verse 11 to 13.
Ẹsẹ̀ 11 sí 13.
We are not reading, you can write down.
Ah, ẹ kọ sílẹ̀.
The shepherd of Lot and shepherd of Abraham, they started fighting.
Àwọn darandaran Lọ́ọ̀tì àti darandaran Abrahamu, wọ́n bẹ̀rẹ̀ sí ní jà.
Ìròmìròmì tó bá sì ń jó lórí omi, onílù bá wà lábẹ́ odò.
And anything or leaf that is dancing on top of the river, the one beating the drum is under the river.
If If Lot had not engineered his herdsmen, they would not be able. They are who born them to fight with so herds of herdsmen of Abraham.
Tí kì í bá ṣe pé Lọ́ọ̀tì ló ti kí ọ̀rọ̀ sí àwọn darandaran rẹ̀ nínú, wọn ò bí wọn dá láti bá darandaran Abrahamu jà.
And Abraham came.
Abrahamu sì wá wá.
Ọmọdé ló ń ṣe.
He is just a child.
Your father died.
Bàbá rẹ̀ kú.
I took you up as my son.
Ẹ̀gbọ́n bàbá rẹ̀ ó gbà ọ́ tọ́ gẹ́gẹ́ bí ọmọ.
Why are we now going to? Why will we now be fighting?
Kí wá ló fẹ́ yẹ kó fàjà láàrin wa?
We don't need to fight.
A ò nílò ìjà.
To the right, to the front, to the back, left, right.
Ó yá, síwájú, sẹ́yìn, ọ̀tún àti Yàn fúnra rẹ̀.
Choose a place. Lot saw the star of green pasture
Lọ́ọ̀tì wá rí ìràwọ̀ koríko tó rẹwà
on the side of Jordan
ní ìhà ti Jọ́dánì
towards the Sodom and Gomorrah.
tí ó lọ sí Sódómù àti Gòmórà.
The only star, the only area the eye stopped seeing the star is the green pasture.
Ní ibi tí ojú ìríran rẹ̀ dúró sí, ibẹ̀ náà ní koríko tó tutù.
He didn't see beyond that green pasture that one day God is going to destroy Sodom and Gomorrah.
Kò rí kọjá koríko tútù yẹn pé ní ọjọ́ kan, ìlú tó wà lẹ́yìn koríko tútù yìí yóò di píparun lọ́jọ́.
Mommy, do you know if Lot Knew that the place will be destroyed, do you think he will go there?
Màmá, ǹjẹ́ ẹ mọ̀ wípé bí Lọ́ọ̀tì bá mọ̀ wípé ìlú yìí a ó parun lọ́jọ́ kan, ṣé yóò lọ síbẹ̀?
So the eyes of some people, that the eyes you some people are carrying to look at some stars
Ojú ìríran ọ̀pọ̀ tó fi ń wo ìràwọ̀
is the eyes of what I can benefit immediate with immediate effect.
Ó jẹ́ ojú ìríran wípé kí ni mo lè rí gbà ní kánkán.
With immediate effect.
Ní kánkán.
Dearly beloved, dearly beloved, You are here as a Christian.
Ẹ̀yin ará olùfẹ́. Ẹ̀yin ará olùfẹ́. Ẹ wà níbí gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì.
Have you telling me you have not seen anybody that is in need of something and you could see is truly he needs it, but hey,
Ṣé ẹ ò tí ì rí ẹnìkan tó wà nínú àìní tẹ́ ẹ sì mọ̀ pé ní tòótọ́ ẹni yìí nílò kìíní yìí?
But because you yourself, you are not sure of if I should give this thing out, I don't know when I will have another one.
Ṣùgbọ́n nítorí pé ìwọ fúnra rẹ rora rẹ pin pé tí n bá ti jù ú síta, gbà wo ni mo tó fẹ́ rí òmíràn?
Some of us are like the widow of Zarephath.
Ọ̀pọ̀ wa la dàbí opó Sáréfàtì.
Elijah met with the woman.
Èlíjà ó lọ bá ọ
"Go and cook food for me."
Lọ sí oúnjẹ fún mi wá.
So, oh, it's because you are a stranger in this town.
Torí wípé o jájòjì ńlẹ̀.
If you are not a stranger, will you have said that I should cook for you?
Tí o bá ṣe àlejò, ṣé ó sọ pé kí n lọ dáná wá?
Because everybody in the town knew that I'm a widow.
Gbogbo ènìyàn nínú ìlú ló mọ̀ pé opó ni mí nà.
Oh, then who will give me food?
Ta ni yóò wá fi oúnjẹ fún mi?
It's the remaining one that I even want to eat and die.
Ṣé o tiẹ̀ rí eléyìí tó kù ní èmi àtọmọ mi fẹ́ jẹ?
So I cannot give you
Mi ò lè fi fún ọ
until God minister to her.
títí ìgbà tí Ọlọ́run mi.
So the fear of how will the next one come in.
Ìbẹ̀rù wípé báwo ni wọ́n ṣe rí mi.
This is why some of us have seen some stars, we did not do anything about them.
Ìdí nìyí tí ọ̀pọ̀ wa ṣe rí àwọn ìràwọ̀ kan tá ò ṣe nǹkan kan nípa rẹ̀.
We took action by not doing anything.
Àwa gbé ìgbésẹ̀ láláì ṣe nǹkan kan.
Dearly beloved,
Ẹ̀yin ará olùfẹ́,
95% of us
Ènìyàn 95 nínú wa
in this right here
níbi tá a wà yìí ní ohun kan yìí bá wí.
are involved. Then it is you don't give out anything and receive it back exactly.
O kì í fi kò yẹ kí ènìyàn ó fi nǹkan síta kó máa retí gẹ́gẹ́.
You cannot receive back exactly what you gave out.
O ò ní rí, o ò ní gbà padà déédéé ohun tó o fi síta.
If I give you pure water,
Tí mo bá fún yín ní omi tútù,
I'm expecting bottled water from you.
mo wá ń retí omi inú ìgò láti ọwọ́ yín.
Sorry to sing, they say the praises of Baba's town. Ah, tó o bá fún yàn lẹ́dìyẹ, òun retí ewúrẹ́ padà.
Many people, when you give a person fowl, you are expecting goat.
But are we really doing it?
Ṣùgbọ́n ṣé à ń ṣe é?
We are now complaining we don't receive goodness.
Àwa ń abẹ̀rẹ̀ sí ṣàròyé àti ẹ̀rí nǹkan kan.
We are now complaining things are not going well.
Ó wá ń ṣàròyé nǹkan ò tiẹ̀ lọ dáadáa.
And all that you need is just that star you have met, you have seen, do something.
Ohun kan tí o sì nílò ni wípé ìràwọ̀ tó bá pàdé yẹn, ṣe nǹkan.
If you are to be a judge,
Tí o bá jẹ́ adájọ́,
will you judge yourself right or wrong?
ṣé o wàá dá ara rẹ lẹ́bi àbí láre?
Me o. I'm wrong.
Èmi o, mo jẹ̀bi.
I've seen one or two people I ought to have assisted.
Mo rí àwọn ènìyàn kan tàbí méjì tí ó yẹ kí n fi ràn lọ́wọ́.
I saw the star of hardship on them.
Mo rí ìràwọ̀ líle koko bí ojú ẹja
I saw the star of hunger on them.
Mo rí ìràwọ̀ ebi nínú wọn.
And I had enough to give them. But I be fear of, hey, I don't know where the next.
Mo sì wá ní nílé, ṣùgbọ́n ìbẹ̀rù wípé tó bá tán, báwo ni mìíràn ó ṣe wọlé?
Is it because I didn't believe in the God that provided for widow of Zarephath?
Ṣé torí wípé mi ò gbàgbọ́ nínú Ọlọ́run tí ó pèsè fún opó Sáréfàtì?
Have I not read my Bible to the extent of discovering what God did for the Shunammite woman?
Bóyá mi ò wá tí ì ka Bíbélì mi dé ìpele láti mọ ohun tí Jésù ṣe fún opó Sáréfàtì?
That decided to do good to a man of God without the man knowing what was going on.
Tí ó pinnu láti ṣe rere fún ìránṣẹ́ Ọlọ́run tí ìránṣẹ́ Ọlọ́run yìí fúnra rẹ̀ kò mọ ohun tó ń ṣe.
So, as many of us that are here this morning,
Iye àwa tá a wà níbí ní òwúrọ̀ yìí,
we want to recover our star.
a fẹ́ gba ìràwọ̀ wa padà.
We want to deal with star dealers of our father's houses.
A fẹ́ bájà Gbogbo àwọn apàràwọ̀ nínú ìran bàbá wa.
We have to first of all ask for mercy.
Ó yẹ kí a kọ́kọ́ béèrè fún àánú náà.
Olúwa, ẹni tó yẹ kí n ṣàánú fún tí mi ò ṣàánú fún, dáríjì mi.
Lord, the person that I ought to have been merciful to, that I refuse, be merciful unto me.
Dirty star that I ought to polish that I left dirty, have mercy on me.
Ìràwọ̀ tó ti dọ̀tí tó yẹ kí n tún ṣe kó dán tí mo kọ̀ láti ṣe, Olúwa dáríjì mi.
Ṣebí you heard what a barrister evangelist said yesterday?
Ṣebí a gbọ́ ohun tí evangelist barrister sọ lánàá?
That with the dream they told him that if this man does not rise, he will not move.
Wípé tí arákùnrin yìí ò bá dìde, ìwọ fúnra ẹ ò níbi rè.
Even though he didn't tell you details, he did some things to assist the calling of Baba. That's why Baba rose up and he too could rise up.
Bí ó tilẹ̀ jẹ́ wípé wọn ò wà jinlẹ̀ fún wa lánàá, ó ṣe àwọn nǹkan kan sínú iṣẹ́ ìránṣẹ́ bàbá. Ìdí nìyí tí bàbá náà ṣe dìde láti fà á dìde.
It might not bring million, it might not be everything, but if he just pray for Baba in his closet, I am very, very sure he did something that assisted Baba. That's why he had the portion in him.
Wọ́n lè má gbé mílíọ̀nù náírà wá sí ọ̀dọ̀ bàbá, ṣùgbọ́n mo mọ̀ dájú bóyá àdúrà kẹ́lẹ́kẹ́lẹ́ ní kọ̀rọ̀ ìyàrá wọn, mo mọ̀ dájú pé wọ́n ṣe ohun kankan nínú iṣẹ́ ìránṣẹ́ bàbá.
Before we now go into our prayers,
Kí a tó wá lọ sínú àdúrà wa.
When I was in Akure here before I traveled out,
Nígbà tí mo wà ní Àkúrẹ́ níbí kí n tó lọ sí òkè òkun.
When I was traveling out, we have some millions of naira in the account
Nígbà tí mo ń lọ sí òkè òkun. Mo ní bíi mílíọ̀nù mélòó kan.
of the church, not my money.
Kì í ṣe owó mi o, owó ilé iṣẹ́ ìránṣẹ́ tí mo
And I knew if they should bring somebody else, the person will finish the money before I come back.
Mo wá ń wò ó wípé tá bá máa gbẹ́ lòmíì wá, yóò máa túra owó.
If you are sleeping, shout hallelujah.
Tó bá ti ń sùn, kí hallelujah.
I now call them about 16.
Mo wá pè wọ́n, ènìyàn bíi 16.
You apply for 2 million.
Ìwọ kọ loan kó o béèrè fún mílíọ̀nù 2.
I will approve 1.5. I will approve 1.5.
Èmi màá wá bu ọwọ́ lu mílíọ̀nù 1.5.
You apply for 1 million. I'll give you 750.
Ìwọ béèrè mílíọ̀nù 1, n ó fún ọ ní 750.
Because I already saw a star of hardship on those people that if new pastor comes, he will finish the money.
Nítorí pé mo ti rí líle koko nínú ayé àwọn wọ̀nyí tí mo sì mọ̀ pé tí olùṣọ́ àgùntàn mìíràn bá dé, yóò túra owó náà.
I now approve the money. I wrote check, I photocopy, and I stapled it with the application. We filed it.
Mo wá mo bu ọwọ́ lù ú gbogbo owó tí wọ́n béèrè, mo wá ṣe àyídà rẹ̀, mo lẹ̀ papọ̀ mọ́ ìwé tí wọ́n kọ, mo kó sílẹ̀.
And I left.
Mo wá lọ.
A year after, I came back to Nigeria.
Lẹ́yìn ọdún kan, mo padà wá sí orílẹ̀-èdè yìí.
It is this one of my pastors was the first to see me.
Ìkan lára àwọn olùṣọ́ àgùntàn
"Daddy, welcome this, this."
tó wá ló kọ́kọ́ rí mi, "Bàbá, ẹ káàbọ̀."
Then I have a woman in the church that is so vocal.
Nígbà náà, mo ní obìnrin kan nínú ìjọ tó lẹ́nu gan.
"Pastor,
Olùṣọ́ àgùntàn,
with all what you said to Baba when he travel, you can still embrace him and hug him. You are a killer."
Pé olùṣọ́ àgùntàn, pẹ̀lú gbogbo ń tẹ́ ẹ fẹnu yín sọ nígbàgbà tí bàbá ò sí nílé, ẹ tún lè dì mọ́ bàbá pé bàbá káàbọ̀, apààyàn nìyẹn.
If you want to borrow money from me, I might say I don't have money.
Ǹjẹ́ ẹ mọ̀ pé tí o bá fẹ́ béèrè owó lọ́wọ́ mi, mo lè sọ wípé mi ò lówó.
If you need food from me, I might say it's the last one that I want to eat.
Bẹ́ẹ̀ bá fẹ́ béèrè oúnjẹ, mo lè ní oúnjẹ tó kù nílé tí mo fẹ́
Please borrow me your clothes. I might say it is the only clean one that I want to use.
Ṣe àjọ̀wọ́ yá mi ní aṣọ rẹ, mo lè sọ wípé eléyìí tó mọ́ tèmi náà fẹ́ wọ̀.
But somebody that you don't even ask question will tell you stories free of charge.
Ṣùgbọ́n ẹni tẹ́ ẹ̀ tí ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ yóò tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ láláì.
The woman said, "Daddy, when you travel, I mistakenly heard that you gave this your pastor 1.5 million naira.
Obìnrin náà wá ní, "Bàbá, nígbà tẹ́ ẹ̀ sí lé, Mo kàn ṣèèṣì gbọ́ wípé ẹ fún arákùnrin yìí ní mílíọ̀nù 1.5 náírà.
And why was ah thank God for daddy to have given you such o."
Mo wá ní, "Ah, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o fún ìgbé ayé bàbá tí wọ́n fún yín ní nǹkan kan."
He said, Which thanking are you thanking God?
Ó wá ní, kí ló ń dúpẹ́ lé lórí?
For anybody to have given such money, 1.5.
Fún ẹnikẹ́ni tó lè fún ọ ní mílíọ̀nù 1.5 náírà.
Don't you know he will have eaten and vomited, that it's out of the vomit that I gave small to him?
Ǹjẹ́ o mọ̀ pé ó ti jẹ, ó ti yó, ó wá pọ̀ sílẹ̀ nínú ẹ̀pọ̀ rẹ̀ ló fún mi?
I was so angry.
Inú bí mi.
The now side, it was time for me to write his promotional report.
Ó wá tó àkókò kí n kọ ìwé nípa ìgbéga rẹ̀.
I was seeing the star of betrayal on him.
Mo wá ń rí ìràwọ̀ kí ènìyàn jẹni lẹ́sẹ̀ nínú rẹ̀.
This is why we have to be very careful about this star star we are talking about, oh.
Ìdí nìyí tí a ṣe gbọ́dọ̀ ṣọ́ra nípa ìràwọ̀ ìràwọ̀ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí.
Things were not moving well with me again.
Nǹkan ò wá lọ déédéé fún mi mọ́.
I was now praying one day. I was praying one day
Mo wá ń gbàdúrà ní ọjọ́ kan.
and I slept.
Mo wá sùn.
And God now showed to me.
Ọlọ́run wá fi ìran hàn mí.
I have a plate of rice before me.
Mo wá ní àwo ìrẹsì níwájú mi.
I put spoon.
Mo kì í síbí bọ̀.
I was bringing it to my mouth.
Mo ń gbé e bọ̀ wá sẹ́nu.
I didn't have enough strength to get the food into my mouth.
Mi ò wá ní okun tó kí oúnjẹ náà kó wọ ẹnu mi.
And this pastor appeared. This pastor appeared.
Olùṣọ́ àgùntàn yìí wá yọjú.
He now assisted my hand to get the food.
Ó wá mú ọwọ́ mi sí ẹnu mi kí n lè jẹun.
I quickly understood what that meant.
Mo ó ti yé mi kánkán ohun tí ẹ̀mí Ọlọ́run sọ.
I said, "Lord, I prefer I stay hunger than assisting that person.
Mo wá ní, Olúwa, Mo wá ní mo gbà kí n dúró lébi ju kí eléyìí ó ràn mí lọ́wọ́.
But you heard what he did to me, Lord."
Olúwa, o gbọ́ ohun tó ṣe fún mi.
But it got to 11. I have to write his letter.
Ní kúkúrú, mo ṣáà kọ ìwé ìgbéga rẹ̀.
Instead of sending the letter online,
Kàkà kí n wá fi ìwé náà ránṣẹ́,
I took the letter to Lagos by myself.
Mo wá mú ìwé náà lọ́wọ́ ara mi lọ sí ìlú Èkó.
While I was coming, I came to I didn't I came to garage to board a commercial vehicle.
Nígbà tí mo ń padà bọ̀, Mo wá wá sí gáràjì láti wá wọ ọkọ̀ èrò.
At Ojota, I was about crossing the road.
Ní Ọjọ́ta, Bí mo ti ṣe fẹ́ fo títì kọjá,
I saw a car. The car drove off
mo wá rí ọkọ̀ kan tó ń lọ níwájú.
and he reversed again.
Ó wá padà sẹ́yìn.
Faith, faith. Ah, that's the name they used to call me.
Ó wá ní ìgbàgbọ́, ìgbàgbọ́. Orúkọ tán pè mí.
Person that will have called me that means he had known me.
Ẹni tó lè pe orúkọ mi bẹ́ẹ̀ yẹn mọ̀ mí láti kékeré.
From the past. He came down, we met, and he's a long time friend. He said he's been in the country for over now 1.5 years looking for me.
Ó ní ó wá jáde ló wá ní òun ti wà lórílẹ̀‐èdè yìí láti bí oṣù kan ààbọ̀ tàbí ọdún kan ààbọ̀ tóun ti ń wá mi kiri.
He's the one that processed my visa for me
Òun wá ni ó tún padà ṣe físà láti lọ sí Yúróòpù.
to go to Europe. And he's the one that gave me a car.
Òun náà sì ni ó tún fún mi ní ọkọ̀.
What am I saying?
Kí ni ohun tí mò ń sọ?
If I completely destroy the star of that pastor,
Ká wá sọ wípé mo kan inú tán tí mo ba ìràwọ̀ ọkùnrin náà jẹ́,
it's me that had lost much because ẹni tó dáwọ́ lórí èèyàn, bó pẹ́ bóyá ọwọ́ á ro ọ́, wà á gbọ́wọ́ kúrò.
Èmi ní Èmi ní n bá pàdánù jù nítorí wípé whenever you lay hand upon someone, whether you like it or not, you will be tired.
Dearly beloved, any star you physically see, we are not talking spiritual now,
Ẹ̀yin ará olùfẹ́, ìràwọ̀ tí o rí lójúkorojú, a ò sọ nínú ẹ̀mí báyìí,
is weak.
tó ti ń rẹ̀, ó yá, mú un lára le.
Strengthen it. The star you see is dirty.
Ìràwọ̀ tí o rí tó ti dọ̀tí, ó yá, mú un, bẹ̀rẹ̀ sí fọ́.
Pick it up, polish it. The star you see is poor.
Ìràwọ̀ tí o rí tó ti di òtòṣì, ó yá, ràn án lọ́wọ́, Sọ ọ́ di ọlọ́rọ̀.
Assist him, enrich him. I can boldly say it.
Mo lè sọ pẹ̀lú gbogbo ẹnu.
I cannot get stranded anywhere in this country.
Mi ò lè há ní ibikíbi lórílẹ̀‐èdè yìí.
Before I meet five people,
Kí n tó pàdé ènìyàn márùn,
I will see somebody that I know that he knows me, or somebody that knows me but I don't know.
màá rí ẹnìkan tí mo mọ̀ tó sì mọ̀ mí tàbí tí mi ò mọ̀ ṣùgbọ́n tó mọ̀ mí.
I met a brother about 2 weeks ago.
Mo pàdé arákùnrin kan ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn.
He said, "Ah," he greeted me in Lagos.
Ó wá kí mi ní Èkó.
I said, "Ah, sorry, sir." I greeted him well, but I don't know where I met.
Mo kí i dáradára ṣùgbọ́n mi ò mọ̀. Mo wá ní ẹ má bínú, mi ò mọ̀ yín.
He said the last convention they did at Disciple at Ìlú Àbò.
Ó wá Ó wá ní Ìpàgọ́ tá a ṣe kẹ́yìn nílé iṣẹ́ ìránṣẹ́ àwọn ọmọlẹ́yìn.
That he saw me there.
Pé òun rí mi níbẹ̀.
If I needed help that day, don't you think that person will help me?
Ẹ wá, tí mo bá nílò ìrànlọ́wọ́ lọ́jọ́ náà, ṣé irú ẹni náà ò ní ràn mí lọ́wọ́?
There's nobody looking at me out among you that if you see me tomorrow, even if you cannot give me pure water, at least you will greet me with respect.
Kò sí ẹnikẹ́ni tó ń wò mí nínú yín lónìí tó bá di ọ̀la tó pàdé mi tí ò bá lè fún mi lómi.
Because of our time, I want to tell you,
Nítorí àkókò wa, mo fẹ́ sọ fún ọ.
We'll be going spiritual tomorrow.
A ó máa lọ nínú ẹ̀mí lọ́la.
But I'm telling you physical things now.
Ṣùgbọ́n mo ń sọ àfojúrí lónìí fún ọ.
The star you have seen,
Ìràwọ̀ tí o ti rí, Kí ni o ṣe nípa rẹ̀?
what have you done with it? What have you done to it?
Kí ni o ṣe fún un?
What have you done about it?
Kí ló ṣe nípa rẹ̀?
What have you done for it?
Kí ni o ṣe fún un?
What have you done against it?
Kí ni o ṣe lòdì sí i?
It will be tickling in your mind.
Yóò bẹ̀rẹ̀ sí ní máa jàgùdù nínú ọkàn rẹ.
Then, sir and ma,
Ẹ jọ̀wọ́ sà àti mà.
Will I be wrong if I say we should ask for mercy now?
Ṣé mo wá lòdì tí n bá sọ pé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ fún àánú?
For what we ought to have done, which we did not do.
Fún ohun tí ó yẹ kí a ti ṣe ṣùgbọ́n tá a kọ̀ láti ṣe.
Or for what we are not supposed to do, which you have done.
Tàbí ohun tí ò yẹ ká ṣe tí a sì ṣe.
Will I be wrong if I say we should all ask for mercy?
Ṣé mo kùnà tí mo bá sọ pé kí gbogbo wa ó béèrè fún àánú?
Dearly beloved, as God liveth and the Spirit liveth.
Ẹ̀yin ará olùfẹ́. Bí Ọlọ́run ti wà tí ẹ̀mí rẹ̀ sì bẹ.
Tomorrow, while coming, as the Lord laid it on my heart,
Ní ọ̀la, nígbà tí ẹ bá ń bọ̀, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi sí mi ní ọkàn,
come with a bottle of oil.
Ẹ wá pẹ̀lú òróró.
If you have old one at home, bring it.
Tí ẹ bá ní eléyìí tẹ́ ẹ ti ń lò, ẹ mú wá.
If you have new one, buy one.
Tí ẹ bá ní tuntun, ẹ rà kan.
99% of us are involved in one thing which we must deliver ourselves.
Ọ̀pọ̀ wa ló wà nínú nǹkan tó yẹ ká tú ara wa sílẹ̀ lé lórí.
Let me ask you this question.
Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè yìí lọ́wọ́ wa.
Oh, okay, let me tell you this.
Tàbí kí n sọ èyí fún yín.
You have a brother in Lagos. You are in Akure here.
Ẹ ní arákùnrin kan lẹ́kọ̀ọ́, ẹ wà nílùú Àkúrẹ́.
You need 10,000 naira.
Ẹ wá nílò ẹgbẹ̀rún owó 10.
And your brother now sent 30,000 to you.
Arákùnrin yín wá fi 30,000 ránṣẹ́ sí yín.
The person that he sent the money through,
Ẹni tí ó wá fi owó náà rán sí yín, ó wá fún yín ní ẹgbẹ̀rún 12.
he now gave you 12,000. Will you not be happy?
Ṣé inú yín ò ní dùn?
But let me ask you, have you really possessed all your possession?
Ṣùgbọ́n ẹ jẹ́ kí n bi yín. Ǹjẹ́ ẹ ti gba gbogbo ohun tí ó yẹ kẹ́ ẹ ní?
How much are you still having with that person?
Èló lẹ sì ní pẹ̀lú ẹni náà?
The person has benefited from the money more than you.
Ẹni náà ti jèrè nínú owó náà ju
There is an evil I've seen under the sun.
Ibì kan wà tí mo rí lábẹ́ ọ̀run.
All 99% of barbers and hairdressers,
Ọ̀pọ̀ àwọn tí ń gẹrun àtàwọn atún orí ṣe,
they are occultic.
Ọ̀pọ̀ wọn ló jẹ́ ẹni tí ó wà nínú ẹ̀mí ẹgbẹ́ òkùnkùn.
Before, you used to see hairdressers, they put sort of funny rings on their hands, fingers. While prepare me do hair for people, styling hair for people.
Ọ̀pọ̀ wọn ni a ní ní ìgbà kan tí wọ́n ó fi òrùka ẹ̀rẹ́ sọ́wọ́ tí wọ́n sì ń bá
But because people have now gotten wise,
Ṣùgbọ́n nítorí pé ojú àwọn èèyàn ti là báyìí,
then they've been removing it.
wọ́n yọ ọ́ kúrò.
Some have now put incision round their wrist.
Ọ̀pọ̀ wọn ló wá ti sín gbẹ́rẹ́ yí ọrùn ọwọ́ wọn ká.
Some of them now, they have concussion, they dip, they are used to wash their hands.
Ọ̀pọ̀ wọn ló ti ní àpè ìpèsè tí wọ́n kí ọwọ́ wọn bọ̀.
By the time they lay their hands on your head,
Ní ìgbà tí wọ́n bá wá gbé ọwọ́ wọn lé ọ lórí, ó ní ìràwọ̀ méje.
you have seven stars. There's no way they will not remove two.
Kò sí bí ọ̀nà tí wọn ò ṣe ní yọ méjì.
Particularly my sisters that used to go to all these mama that used to plait hair.
Mama.
It is the same ìlàrí àbí ìlarun náà lò fún èèyàn 10 náà lò fún ẹ. Oh.
Pàápàá jùlọ àwọn arábìnrin tó jẹ́ wípé a like irun àdìmọ́lẹ̀, ọ̀dọ̀ àwọn ìyá àgbà sí láti dì í ìlarun tí wọ́n that she used for one person, we use it for 10 person.
O ládìyẹ dúdú sílé, o lóò ládìí, kí ló wá fẹ́ ní?
You have a black fowl in your house and you say you didn't have a witch. What do you have?
Ẹ dáhùn.
Answer me.
If you are here you have ever been to barbing salon.
Tí ẹ bá wà níbí, tí o ti lọ sí ilé ìgẹrun, ó wà níbí.
You are here. You have ever been to salon to do your hair.
O ti lọ sí ilé àwọn atúnrunṣe tí wọ́n ṣe irun rẹ lọ́ṣọ̀ọ́.
Do you know barbers sell ears these days?
Ǹjẹ́ o mọ̀? Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn gẹrungẹrun wọ́n ń ta irun?
Do you know hairdressers?
Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn aṣerun lọ́ṣọ̀ọ́
They sell water they use to wash hair.
wọ́n ń ta omi tí wọ́n fi ń fọ orí?
The hair they barb for you, what do you know they have done with it?
Irun tí wọ́n gẹ̀ lórí rẹ, mo fa dán ni, kí ló mọ̀ tí wọ́n fi ṣe?
The lari they use to shape your hair, do you know what they soak it into before they use?
Yeah, dèdè kọ́tà tí wọ́n fi là ọ́ lórí tán fi di irun rẹ, ǹjẹ́ o mọ̀ tán rí bọ̀ kí wọ́n tó lò fún ọ?
Anybody that is laying hands on anybody's hair can control your destiny.
Ẹnikẹ́ni tó bá ń gbé ọwọ́ lé orí rẹ, ó lè mú àyànmọ́ rẹ kó ṣe bó ṣe wù.
1 Samuel chapter 30,
Ìwé Samuel kìíní orí 30.
David asked, "Can I pursue?
Dáfídì béèrè, Ṣé mo lè lépa?
If I overtake, will I recover?"
Ṣé màá bá wọn? Ṣé màá lé wọn bá?
And verse 18.
Á sì gba ohun gbogbo padà.
Verse 18.
Ẹsẹ̀ ìkẹrin ìkejìdínlógún.
He pursued, He overtook and he possessed everything.
Ó lépa, ó bá wọn, ó sì gba gbogbo ìkólọ rẹ̀ padà.
What have they done? Whatever they might have done physically or spiritually to your ear, to your glory.
Ohunkóhun tí wọ́n bá ti ṣe sí orí rẹ tàbí sí ògo rẹ,
Ah, you will recover it back.
ó gbà á padà ní orúkọ Jésù, àmín.
Be here tomorrow.
Wà níbí lọ́la.
I don't want to go into theology. We want to talk of what we can see that everybody, including Mama Rubo, will understand.
Mi ò fẹ́ lọ nínú ìwà jinlẹ̀ ẹ̀kọ́ Bíbélì, ṣùgbọ́n ohun tí a lè fojú rí tó jẹ́ wípé ẹni tó dàgbà jù láàrin wa yóò ní òye rẹ̀.
Let us be here very early tomorrow.
Ẹ jẹ́ kí a wà níbí ní àkókò tó dára.
Come with your own bottle of oil.
Ẹ wá pẹ̀lú ìfàmì òróró yẹn.
You can then add it to your ear pomade.
Ẹ lè wá máa dà á sínú gírísì tẹ̀ fi ń parun.
I've been to a barbing salon and the guy said, "Ah, Daddy, my clipper is not working."
Mo ti lọ sí ilé gẹrungẹrun tó sọ wípé ẹ̀rọ ìgẹrun mi ò mà ṣiṣẹ́, bàbá.
While we were talking, I didn't know I left my key on his table.
Nígbà tá à ń sọ̀rọ̀, mi ò mọ̀ wípé mo fi kọ́kọ́rọ́ mi sórí tábìlì.
So when I got to my car,
Nígbà tí mo wá débi mọ́tò mi,
I found out the car key was not.
mo rí wípé kọ́kọ́rọ́ mọ́tò sí lápò.
I went back to him.
Mo wá padà lọ.
The same clipper that said they cannot use for me,
Ẹ̀rọ ìgẹrun rẹ̀ tó lóun ò lè lò fún mi,
he was using it for another person.
ó sì ń lò fẹ́lòmíràn.
Ah, ah. I said, "Why? But you said this thing's not working."
Mo wá ní a ṣe bó ní kinní yìí ò ṣiṣẹ́.
And I said, "Well, Daddy, tá a bá lẹ́ni tá a bá ní à ń padà lẹ́yìn ẹni ni o. Ah, don't come to this salon again."
Ó wá sọ fún mi, "Daddy, if we pursue somebody and we do not meet him, we turn back. Please don't come here again."
You should get to that level.
Ìwọ náà gbọ́dọ̀ dé irú ìpele bẹ́ẹ̀.
Last Sunday,
Ní ọjọ́ ìsinmi tó kọjá,
àwọn ìyá ọlọ́sùn tó ń wọ aṣọ funfun tó ń tọrọ owó.
those Mama Ọ̀ṣun that they normally put on white and beg for money.
Some people were giving them money.
Ọ̀pọ̀ àwọn ènìyàn ló ń fún wọn lówó.
I didn't know why I put my hands in my pocket to give one of them money.
Mi ò mọ ìdí tí mo kí ọwọ́ mi sápò láti fún ìkan lówó.
Take money.
Ó yá, gba owó.
Oh, she looked at me.
Ó bẹ̀rẹ̀ sí wò mí.
So they sent you to me.
So wọ́n rán ọ sí mi ní.
Tell them you didn't meet me.
Sọ fún wọn pé ò bá mi ńlé.
Ó kọ owó mi o.
She rejected my money.
Why?
Kí nìdí?
Come and get why tomorrow.
Lọ́la wàá mọ ìdí.
That reason, you will know it tomorrow.
Ìdí yẹn, wàá mọ̀ lọ́la.
Close your eyes.
Di ojú rẹ.
Tell God,
Sọ fún Ọlọ́run.
Which star am I supposed to have assisted that I didn't assist?
Ìràwọ̀ wo ló ti yẹ kí n ràn lọ́wọ́ tí mo kọ̀ láti ràn lọ́wọ́?
Have mercy on me, O Lord.
Olúwa, ṣàánú fún mi.
Have mercy on me, O Lord.
Ṣàánú fún mi, Olúwa.